Eléyìí túmọ̀ sí pé Islam nígbà tó ní ẹ lè mú àwọn èèyàn lẹ́rú, kò ní kẹ́ ẹ mú wọn lẹ́rú kẹ́ ẹ máa fìyà jẹ wọn, kẹ́ ẹ máa kàn wọ́n lábùkù, kẹ́ ẹ má yé sú wọn kó tó di pé wọ́n kú, wọ́n ti máa ronú pọ̀ yẹ káwọn ò kú rárá. Ẹ wàá tún rí pé ẹ̀sìn Islam ìgbà tó ní ẹ lè mẹ́rú lẹ́rù, ó pa yín láṣẹ kẹ́ ẹ ṣe dáadáa sí wọn. Ó tún wá la àwọn àlàkalẹ̀ tẹ́ ẹ máa gbà ṣe dáadáa sí wọn tí wọ́n máa túmọ̀ sí pé ẹ bọ́kùn lọ́rùn wọn. Bí ẹni tó ṣe pé ní ìsìn ọ̀pààyàn, ìgbà tó pààyàn alíkọ̀ máa má pààyàn, ó ṣèèṣì pààyàn, yóò sanwó ẹ̀mí. Wa tahriru raqabatin mu'mina, yóò tún wá bọ́kùn lọ́rùn ẹrú tó jẹ́ múmìnì. Àhá, sẹ́wọ̀n tó ṣèèṣì pààyàn òun bọ́kùn ẹrú lọ́rùn ẹrú tó jẹ́ múmìnì, ẹrú dínkù àbí òdínkù? Òdínkù. Wọ́n wá ní kò yí ọmọ o, torí ẹni tá a mú lẹ́rú kèfèrí ni, atàtàrà pọ́jẹ́ kèfèrí, amúláàyè lójú ogun, àwa sọdẹrú. Bó wa ni ó ṣe wá jẹ́ ẹrú múmìnì? Àyọ̀jẹ̀rú múmìnì tó látìgbà tó ti wà lọ́dọ̀ ẹni tí wọ́n pín fún nínú àwọn jagunjagun tó di tiẹ̀, wọ́n ń ṣe dáadáa sí i. Ńgbà wọ́n ṣe dáadáa sí títí Islam wù ó gba Islam, Islam wù ó gba Islam, ó ṣẹ́kù lẹ́rú àmọ́ mùsùlùmí. Tó ńgbà tí wọ́n bá fẹ́ bọ́kùn lọ́rùn ẹrú, Islam fún kẹ́ ẹ fúnrú àwọn eléyìí lọ́lá lórí àwọn ẹni tí ò ti gba Islam. Èyí tó ti gba Islam ẹ fún lọ́lá lórí èyí tí ò ti gba Islam. Eléyìí ó tún ṣe ẹni tí ò ti gba Islam náà lójú kòkòrò kó náà gba Islam, lọ́nà tó ṣe pé tẹ́lómìnà ọba tún bọ́kùn lọ́rùn ẹrú yọ bọ́kùn lọ́rùn rẹ̀. Bákan náà, ẹni tó ṣe pé ọmọ àmà lọ báyàwó rẹ̀ lò ní ọ̀sán Ramadan, a sọ pé yàtọ̀ sí pé yóò san ọjọ́ ń padà lẹ́yìn Ramadan, yóò tún ṣe ìtanràn. Nǹkan àkọ́kọ́, kó bọ́kùn lọ́rùn ẹrú. Tí ó bá tó lágbára lórí eléyìí ló tó kàn kejì, nǹkan ẹlẹ́kejì, tágbára rẹ̀ ọba kẹlẹ́kejì ló tó kẹlẹ́kẹta. Bọ́kùn lọ́rùn ẹrú, ẹrú dínkù àbí òdínkù? Wọ́n dínkù.